Ṣé ti gbọ́? Ẹ ti gbọ́. Ẹ wo ẹ̀yìn mi, ẹ̀yìn mi ó wà lẹ́yìn mi. Lákọ̀ọ́kọ́, èmi ò mọ̀ tó ṣe lo picture bàbá tó ti kú. NTA News, NTA ó ṣẹ̀ jáde ni wọ́n lo picture Akérédolú, èmi ò mọ̀. But wọ́n ní gunmen attack Àmọ̀tẹ́kùn kinní kan kò ẹ̀yin náà ẹ wò lẹ́yìn mi. Ta ló ń pè ní gunmen? Ẹ bá wa béèrè lọ́wọ́ NTA pé àwọn wo tún ní gunmen tó wá ń pa Àmọ̀tẹ́kùn. Ẹ mọ̀ state tí mò ń sọ, Ọ̀ṣun State ni. So kò yé mi bí wọ́n ṣe lo picture former governor tó ti kú, Akérédolú, tó lò sí Ọ̀ṣun State pé wọ́n pa Àmọ̀tẹ́kùn. Gbogbo ẹ̀ náà tẹ̀ yolúwẹ̀, insecurity náà ni gbogbo ẹ̀ ṣá. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ó wà lẹ́yìn mi, òun lẹ̀ ń wò lẹ́yìn mi yẹn.